Ó dẹ̀ wá sọ wọ́n di nǹkan pàtàkì.
There are some things that useful that make them to be important.
Bóyá kí n kú sọ pé àwọn kan wúlò nínú church.
Some are useful in the church.
Ó wá sọ wọ́n déyàn pàtàkì.
It now makes them to be important.
Jẹ́ kí n sọ àwọn yẹn fún ẹ.
Let me tell you the people.
Ìwọ ni number one.
You are one of them.
Pàtẹ́wọ́ fúnra ẹ̀ kó jẹ́ number one.
That's why I said that you are number one.
Orí ọwọ́ tó pa yẹn.
The hands you are clapping.
Ẹni tó ti kú níjẹta kò lè pàtẹ́wọ́ tẹ́ pa yẹn.
The hands are not Are you useful?
Ṣé lóòótọ́ ló wúlò? Ẹni tó bá wúlò, pàtẹ́wọ́ fún Jésù ká mọ̀ kó wúlò. Hallelujah.
Hallelujah.
Àtẹ́wọ́ tẹ́ pa yẹn, ṣé ewúrẹ́ lè pa?
Can God clap hands?
Ó wúlò.
You are useful.
Ṣùgbọ́n tẹ́lẹ̀ wá sọ wá kọjá àti ọ̀rọ̀ church.
But what I'm saying is more than church.
Wọ́n ohun tó yẹ kó máa labour fún ní ọjọ́ ayé rẹ, kí èmi náà máa ṣiṣẹ́ fún ní ọjọ́ ayé mi, òun ni kí n lè wúlò, kí n wá ṣe pàtàkì. Then when you are useful, then you be important. When you are important, then you are relevant.
What you should be laboring for in your lifetime is for you to be useful so that you can become an important person.
There are three things
Àwọn mẹ́ta wà
we use in the society.
tí a ń lò ní àyíká wa.
One, we call some people IP.
Àwọn kan pè wọ́n ní àwọn ènìyàn pàtàkì.
IP simply mean important personnel.
Àwọn ènìyàn pàtàkì.
Then some people are VIPs.
Àwọn kan tún wà tí a pè wọ́n ní àwọn ènìyàn pàtàkì jùlọ.
That is very important person.
Àwọn ènìyàn pàtàkì jùlọ.
And there are some people that are very, very IP.
Àwọn kan tún wà tí a pè wọ́n ní àwọn ọlọ́lá ènìyàn pàtàkì pàtàkì jùlọ.
Very, very IP.
Àwọn ọlọ́lá àwọn ènìyàn pàtàkì jùlọ.
Níbi tí wọ́n bá ti ń ṣe àṣeyẹ olówó,
In an occasion of the rich, rich,
ẹgbẹ́ ènìyàn mẹ́ta ìlú máa wà bẹ́ẹ̀.
These three people will be there.
The IP, the VIP, and the very, very IP.
Àwọn ẹgbẹ́ ènìyàn mẹ́ta, àwọn ènìyàn pàtàkì, àwọn ènìyàn pàtàkì jùlọ.
Then what are we talking about that is, one has to labor in life to be reckoned with in life.
Àwọn ọlọ́lá ènìyàn pàtàkì.
That's right.
Èèyàn gbọ́dọ̀ jà fitafita tó ṣiṣẹ́ gidi kí ó bá lè di ènìyàn pàtàkì nínú ayé yìí.
Ẹ jẹ́ kí a sa ipá wa.
Let us strive
Kí a jẹ́ ẹni tí wọn ò lè fọwọ́ rọ́ sẹ́yìn.
so that we will be useful and relevant in the world.
Yálà níbi iṣẹ́ rẹ tàbí níbikíbi tó bá ń lórí ọ̀fẹ́ àti wà.
Whether in your or wherever you are.
Sa ipá rẹ.
Just strive.
What brought about this message?
Kí ló mú ọ̀rọ̀ yìí wá?
Something happened this week.
Ohun kan ṣẹlẹ̀ ní ọ̀sẹ̀ yìí.
Ọ̀rọ̀ tó wá jáde lẹ́nu mi
And the word that came out of me brought about this message.
ló bí message yìí. Sí àwọn ọ̀rọ̀ tó jáde lẹ́nu mi nígbà tí èmi àti àwọn mi sọ̀rọ̀.
That came out of me.
Mo ní it is good to be relevant in life.
Mo wá sọ wípé ó ṣe pàtàkì ènìyàn jẹ́ ẹni tó wúlò nínú ayé yìí.
Message tí mo fẹ́ continue pẹ̀lú lẹ́nìí.
The message I wanted to continue with today
On strategy and creativity about winners.
Ó ní ọ̀nà tí a lè gbà, ọ̀nà mìíràn tí a lè gbà tí ó tí a lè ṣe.
Nítorí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn, ohun tó wá jáde lẹ́nu mi yẹn,
But because of that that thing that came out of me,
this can be a continuity of the series of our message.
mo wá ní pé eléyìí tún lè jẹ́ lára ohun tí ó yẹ ká sọ nípa àwọn ẹ̀kọ́ tí a ti ń gbọ́ bọ̀.
In 2013, this is what happened.
Ní ọdún 2013, I was in my home.
Mo wà nílé mi, mo wà ní mo wà ní church nígbà tá a wà lọ́sílẹ̀.
I was in the church. When we were still in Oshile, I received a call.
Call kan wọrí set Ẹ jọ̀ọ́, láti bo?
I said, "From where?"
Wọ́n ní láti secretariat ti PFN ní Àkúrẹ́ South.
They said from the secretariat of PFN in Akure South.
Wọ́n ní sèmi ní lágbájá? Mo ní bẹ́ẹ̀.
I was asked, "Are you so so so?" I said yes.
Wọ́n á yọjú sí wọn bẹ́ẹ̀.
I went there to see them.
Then new chairman just emerged
Chairman tuntun ṣẹ̀ṣẹ̀ dé orí àlééfà.
as the chairman of PFN Àkúrẹ́ South local government.
Alága tuntun ṣẹ̀ṣẹ̀ dé orí àlééfà ní ìgbà náà.
Ohun tó wá sọ lélẹ́yìn.
This is what he said.
Ó ní wọ́n ti àwọn elective position and appointment position, ó ní gbogbo ẹ̀ náà ti yanjú. Ó ní one of the sacred position tí òun wojú Ọlọ́run fún pé kò sẹ́ni tó lè yàn fún un tàbí kán fi dìbò wọ́n, òun ni prayer aspect.
Wọ́n ní pé gbogbo àwọn ipò ní oríṣiríṣi ni àwọn ti yanjú rẹ̀. Pé ṣùgbọ́n ipò kan wà tó jẹ́ ipò mímọ́ jùlọ tí a kò lè fi ìbò yànyàn síbẹ̀, pé òun ní ipò olórí àwọn aládùúrà.
Pastor Akeju says when he was waiting upon God,
Ìránṣẹ́ Ọlọ́run Akẹ́jù wá sọ wípé ó ní nígbà tí mo wà níwájú Olúwa,
two people came to him individually,
ó ní àwọn méjì wá bá òun ní ọ̀tọ̀ọ̀tọ̀.
Lọ́tọ̀ọ̀tọ̀, and they made mention of my name.
Ó ní wọ́n wá dá orúkọ mi.
We know of a man in this land
Pé wọ́n mọ ọkùnrin kan ní
My name.
Wọ́n ní ẹnìkejì náà tún dá orúkọ mi.
Then wọ́n wá sọ pé wẹ́.
They now said,
Àwọn pè mí láti jẹ́ kí n mọ̀ pé I'm going to be the prayer coordinator of the whole Akure to the glory of God on under PFN.
Wọ́n wá ní pé you were called to prayer coordinator in the whole state.
Wọ́n wá ní kán jẹ́ kí n lọ láti lọ wá ojú Ọlọ́run fún.
And I told them, let me go and
Bí mo ṣe ń dé ọ́fíìsì ni mo gbóhùn Ọlọ́run tó sọ fún mi pé òun rántí ìran tó ń fi hàn mí ní ìsọjí kan tí mo lọ ní Ìwárọ̀ Ọ̀kà.
to go to the presence of God. Immediately I got to the office. Now, could you remember the vision I show you in that revival that you went to Waraka?
Ó ní ìmúṣẹ lélẹ́yìí.
He said, it is time for it to come to pass.
I was able to serve for two times.
Mo wá ní oore ọ̀fẹ́ láti sìn wọ́n fún sáà 2.
Mo ṣe ọdún àkọ́kọ́, 4 years.
After 4 years, that is
Wọ́n tún dá mi padà síbẹ̀ torí wọ́n máa ń dá àwọn èèyàn dúró ni wọ́n á tún fa àwọn míì sí, wọ́n á dá àwọn èèyàn dúró, wọ́n á tún ní kí àwọn èèyàn mú àwọn èèyàn wọn wá. Mo wà lára little department tí wọn ò dá dúró, tí wọn ò gbà kan mẹ́lòmíì wá, tí wọ́n sọ pé èmi ni kó tó continue.
I was one of those people that was being sent back to that position.
Bá a ṣe lo 2 years ni regime yẹn parí somehow.
After 2 years, the regime just ended.
Ilé mi ni mo tún wà again.
I was also in my home.
Nígbà tí call kan wọlé láti ọ̀dọ̀ ẹni tí ó jẹ́ state, kì í wá ṣe local government mọ́ báyìí, ó wá jẹ́ state president, state chairman of PFN in the whole Ondo State.
I also received another call from the president of the state chairman.
And he invited me and I went to him.
Wọ́n Mo tún lọ bá wọn.
He said somebody may nígbà tí àwọn bẹ̀rẹ̀ sí yan ipò ní state level.
Ó sọ fún mi pé when they were not teaching position at the state level.
Ó wá kan prayer. Yes, somebody made mention of my name.
Pé ẹnìkan tún dá orúkọ rẹ̀.
That man tó ṣe Àkúrẹ́ South yẹn ní 6 years yẹn.
That man that was in Akure South for 6 years.
He did very well and very okay.
Wọ́n ní kó ọmọkùnrin arákùnrin náà kó ṣe dáradára.
Ó léèyàn míì tún sọ, ó léèyàn míì tún sọ.
Another person said many people were saying.
That was how I was privileged again to serve in that capacity for another 4 years.
Bí mo ṣe tún ní oore ọ̀fẹ́ láti tún wà ní ipò náà láti ṣiṣẹ́ After that four years,
Bí 4 years yẹn ṣe parí, tí wọ́n dá at least afẹ́tó department bíi àwọn officers afẹ́tó bíi 70. Mo wà lára few, just few tí wọ́n retain.
I was one of the few ìbá kéréje àwọn tí wọ́n tún ní pé ó tún tẹ̀síwájú.
We go back to Then another 4 years again, that's 8 years.
Ọdún 4 náà,
8 years plus 6 years, that's 14 years.
Ọdún 14.
Nígbà tó kù 2 years sí 14 years pé,
When it was 2 years for me to end the tenure,
mo wá ti ń gbóhùn pé iṣẹ́ yìí ó ti ń fẹ̀ lójú.
I was not sick as
Mo ti ń gbóhùn pé iṣẹ́ yìí ti ń fẹ̀ lójú díẹ̀, ó ti ń fẹ̀, ó ní the concentration mi.
That it needs my concentration.
Mo wá sọ fún ìyàwó mi.
And I told my wife,
Mo ní, I will not be able, mo ní màá manage 2 years tó pè láti parí pẹ̀lú regime yìí.
Pé I will try to manage this remaining 2 years to end the So when it was a year for the regime to end, I went to the chairman myself.
Lẹ́yìn ìgbà tó wá kú èyí àkí regime yẹn parí, mo wá gbéra mi fúnra mi lọ bá chairman tó fẹ́ tó fẹ́ parí.
I went to the chairman I told him my mind pé lẹ́yìn ìjọba rẹ èmi kò ní lè tẹ̀síwájú mọ́.
Mo wá sọ mind mi fún pé, sir, after your regime, I will not be able to continue. Táwọn èèyàn lobby fún tán kọ lẹ́tà fún tán sáré tán ṣe, I will not be able to continue.
What people were lobbying for. Mo wá ní pé èmi kò ní lè tẹ̀síwájú.
Ó ní why?
Wọ́n wá ní ìdí.
Only because of the nature of my work, the work is.
Wọ́n wá nítorí pé ìdí nítorí iṣẹ́ mi.
Then àwọn èèyàn dẹ̀ rí pé òótọ́ lóhun tí mò ń sọ.
And people could see it that I said the truth.
Wọ́n láwọn tí ó gbọ́ ọ̀rọ̀ yẹn tí wọ́n sọ pé kí ló ń ṣe, ṣùgbọ́n nígbà tí wọ́n débí, tí wọ́n fi ojú wọn rí tó ń ṣẹlẹ̀ bí.
But when they came there and saw what was happening around there, so after the regime ended in January,
Then bí regime yẹn ṣe parí ní January, then I was to sign out
mo wá
and announce openly to the people concerned.
Mo wá kéde fún gbogbo àwọn tí ó kàn.
In 2 weeks ago, we were on our way to outreach.
Ní ọ̀sẹ̀ 2 sẹ́yìn, À ń lọ sí outreach ní ìgbà náà.
Nígbà tí call another new chairman wọlé.
When I received a call from another new chairman,
Ó kí mi, ó ṣe, ó ti pè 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 nọ́mbà tí mi ò bá mọ̀ kì í ṣẹ̀bi mi, àyè mi ò sí. I'm very sorry, sir, nọ́mbà yìí tí mi ò mọ̀, tí mo mọ̀, tí mo save. Then kí ni kókó ọmọ lọ́dún? He said òun ti wo káàkiri, òun ti wo káàkiri, òun ti yan gbogbo ipò tó kù, prayer.
That the only position is prayer.
Òun wá ti conclude pé Pastor Olúwarótìmí ló ń padà síbẹ̀.
That is Pastor Oluwarotimi that is coming back.
Ah, mo ní no way, sir.
I said, kò sọ́nà bẹ́ẹ̀.
Mo ní kò possible, sir. Mo ní I have made my mind known to the past administration for this, for this, for this, for this.
Pé there's no way. Mo ní mo ti jẹ́ kí
Ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀, ó sọ̀rọ̀.
Èyí.
Òtítọ́ tí mo fẹ́.
Mú jáde níbẹ̀ fún mi pé they kept pressurizing me.
The truth that I want to bring out is Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní
Kept pressurizing me. Débi pé last week, both old chairman, the previous chairman and the current chairman, they kept pressurizing me pé ṣé kò sí, mo wá fẹ́ sọ lẹ́nu pé ṣé kò séèyàn ní ilẹ̀ yìí ni?
Wọ́n dúró mọ́ mi lọ́rùn. Gbogbo wọn wá dúró mọ́ mi lọ́rùn. Àwọn tó tọ
Èdè tó jáde ló fa message.
tó ṣẹ̀ṣẹ̀ wọlé. Is the word that came out that brought
One of them, bóyá ní ọ̀hún ló sọ̀rọ̀ yẹn pé you are being sought for because you are a relevant man.
Ìkan lára wọn wá sọ wípé Wọ́n ní ìdí tí a fi ń wọ́n ọ kiri ni wípé o jẹ́ ẹni tí ó wúlò jùlọ.
Even when I said no,
Ní ìgbà tí mo sọ wípé bẹ́ẹ̀ kọ́.
wọ́n ní kí n yan adarí síbẹ̀ fúnra mi, kí èmi fúnra mi mọ bójútó adarí rẹ̀.
Now, you yourself choose a leader by yourself and be taking care of Hear me, people of God.
Wọ́n náà ti fi kọ́ mi lọ́rùn. Listen to me, people of God. Àwọn kan wà tí wọ́n bá tí wọ́n yàn parí iṣẹ́ tán dá dúró. I'm speaking generally now.
There are some that not even
I'm speaking generally. Even níbi iṣẹ́, iṣẹ́ ìjọba, iṣẹ́ àdáni tí wọ́n dá dúró.
Office. In a private
Àwọn míì wà tó jẹ́ contract, tí wọ́n ti parí contract kan máa lọ.
There are some that are on contract level that they
No sensible employer will retrench a relevant worker.
Kò sí ọlọ́pọlọ olùdásílẹ̀ ilé-iṣẹ́ tó ṣe wípé ẹni tó wúlò jùlọ ni yóò dá dúró.
Let's try as much as possible to be relevant in life.
Ẹ jẹ́ ká gbìyànjú gbogbo agbára àti ipá wa láti rí wípé a jẹ́ ẹni tó wúlò jùlọ ní ayé yìí.
Ẹ lọ wo orí table mi.
Go and look at my table.
Ẹ lọ wo award bẹ́ẹ̀.
Go and see all the awards.
Ẹ lọ kọ lẹ́tà sí award lẹ́nu.
I did not write a letter to receive any award.
Lẹ́yìn àwọn tí wọ́n fẹ́ give award tí mo ní mi ò fẹ́.
And after those people that wanted to give award, I said no.
Wọ́n fẹ́ fún wa l'award bishop. Wọ́n fẹ́ fún wa l'award doctorate degree. Torí lọ́dọ̀ wọn award Àní san anything wá kàn fún wa award náà.
To be a doctor. They will just give it to us free of charge.
Wọ́n lè ráwọn tó jẹ́ pé award ń tá gbà yín náà tá sọ pé please, àyè ò ní lè sí.